والسلامة من كل اسم.
آمين.
والغنيمة من كل بر.
آمين.
والفوز بالجنة.
آمين.
ونجاة من النار. ولا حول ولا قوة إلا بالله. الحاج موسى محمد، ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Ìdákọ̀ mi o, ìwọ là ń pè ọ́n Musa mi Muhammadu.
Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa Màkàmá.
Àtórí ẹni tí ó tún ọ ṣe ni.
Bàbá wa kábíyèsí Olóhùn tìlú Òwú Kúta, kí wọ́n máa bọ̀ níbi àkàrà òyìnbó yìí, kí wọ́n jọ nítorí
Adékúnlé ọba máa
Ìwọ tó bá níṣẹ́ ń bẹ̀, má dúró ń bẹ̀ o.
Chairman committee, gbogbo àwọn tí wọ́n dúró yẹn, bá wa lé wọn kó bẹ́ẹ̀ jọ.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ, security, ẹ jọ, kí wọ́n kó bí kéèkì yìí. Kábíyèsí.
Kó coordinate.
Bàbá mi ọba Màkàmá, kí wọ́n jọ kó máa bọ̀ bí kéèkì yìí, kí wọ́n jọ nítorí tọlọ́run, àfi ti Ọlọ́run bẹ̀yìn, kí ẹ bá wa wà níbi àkàrà òyìnbó yìí bí àwọn committee ṣe fẹ́.
Adékúnlé mi Màkàmá.